Májẹ̀mú gbà mí.
Use your covenant to deliver me.
Fi agbára gbà mí.
Use your power to deliver me.
Fi àṣẹ tó ju àṣẹ lọ gbà mí.
Use authority that is greater than authority to deliver me.
Lọ́wọ́ ẹ tó ní agbára láti lo àṣẹ lórí Àwọn kan lè lo àṣẹ lórí ẹ láti fìyà jẹ ọ́.
The one who has the power to use authority over me. Can use authority over you to punish you.
Wọ́n lè lo àṣẹ lórí ẹ láti rìn ọ́ níhòòhò.
They can use authority to naked you.
Wọ́n lè rin àṣẹ lo àṣẹ lórí ẹ láti gba tó ní.
They can use, you can use authority to take what you have.
Wọ́n lo àṣẹ lórí ẹ.
They use authority over him.
Wọ́n fi àṣẹ gba ẹ̀mí ẹ̀.
They use authority to take his life.
Olúwa gbà mí lọ́wọ́ ẹ tó fẹ́ fàṣẹ gbẹ̀mí mi.
The one who wants to use authority to take my life.
Ó yá, bẹ̀rẹ̀ sí
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o.
Olúwa gbà mí lọ́wọ́ ẹ tó fẹ́ lo àṣẹ láti gbà mí. Olúwa gbà mí lọ́wọ́ ẹ tó fẹ́ lo àṣẹ láti Jésù Olúwa. Ní ọdún díẹ̀ sẹ́yìn, mo máa ń tí kan.
Few years back, I knew a sister.
Àǹtí yẹn máa ń gbàdúrà.
She's a prayer warrior.
Aládùúà ni.
She's a prayer warrior.
Àmọ́ kò bímọ.
But she had no child.
Àwọn ń gbàdúrà.
And we were praying.
Olúwa, kí ló dé?
Lord, what happened?
Olúwa níbi tó gbé rí.
And the Lord said where she lived from the back.
Ọ̀dọ̀ àbúrò bàbá ẹ̀ tó gbé nígbà tó ń lọ ní ọkọ.
The junior one of the father that she lived with. When she was going to get married.
Ìyẹn mú pé ó mú aṣọ nǹkan oṣù ẹ̀.
That one took the menstrual clothes.
Ó fi pamọ́.
Hid it.
Ó gbé born again lọ ilé ọkọ.
And she went as a born again speaking in tongues to her husband's house.
Ó gbé ìfèdèfọ̀ lé ọkọ. Gbogbo nǹkan ló gbé wọlé ọkọ.
Everything she took for her husband as a born again child of God.
Bí born again. Bí ìfèdèfọ̀.
I speak like speaking in tongues. But authority took what we give our child.
Àṣẹ gba tí ó fún lọ́mọ. Àṣẹ gba tí ó fún lọ́mọ.
Authority took what we give our child.
Obìnrin tí ò sí nǹkan kò ní lè bímọ.
The child who does not, the menstruate will not be able to give birth.
Ó sì débẹ̀.
And she got to her husband's house.
Ó sì yàgàn.
And she became pregnant.
Àmọ́ lẹ́yìn àdúrà, Olúwa ní kó padà lọ bá ìyá yẹn.
But after prayers, the Lord said she go back to that woman.
Ó lọ bá ìyá yẹn.
And she went to that woman's place.
Ó tọ́jú ìyá yẹn.
And he took care of that woman.
Ìyá yẹn ni ó ká lọ.
And the woman said she should come.
Ìyá yẹn mú lọ.
The woman took her to the dilapidated house.
Ilé àlàpà. Ó ní ó gbélẹ̀.
He said she dig a place there.
Ó gbẹ́lẹ̀.
And she dug the place.
Ó wú òrù jáde.
And she brought something out of it.
Ó ní kó sí inú ẹ̀.
He said she should open what they brought out.
Ó rí aṣọ tó fi sí nǹkan Nígbà tó wà lọ́dọ̀ ìyá ìyá yẹn ni kó mú.
And she saw her menstrual clothes. When she was still, when she was The woman said she should pick it.
Bó ti mú.
And she picked the menstrual clothes.
Ìyá yẹn ni ọmọ ẹnu.
The woman said, "That is your child."
Oṣù yẹn ló lóyún.
And that day she became After 9 years of waiting, let us pray.
Lẹ́yìn ọdún 9, ẹ jẹ́ gbàdúrà. Ta ló fi àṣẹ gba ní mo fẹ́ gbà lọ́wọ́?
Authority to take what belongs to me.
Ta ló fi àṣẹ gba nǹkan lọ́wọ́ mi?
Authority to snatch what belongs to me.
Májẹ̀mú gbà padà lọ́wọ́.
Covenant, take it back.
Ó yẹ yẹ yẹ.
Orúkọ Jésù.
Ó jẹ́ fi àṣẹ gbà. Jésù Olówó. Mo béèrè, níbo ni Ọlọ́run wà nígbà tí wọ́n fẹ́ bẹ́ orí Jòhánù?
I asked, where was God when they wanted to behead John?
Kí ló dé tí ọ̀run sọ pé o gbọ́dọ̀ bẹ́?
Why did heaven did not stop that?
Àdìtú Ọlọ́run tẹ́ ọmọ rẹ̀.
This is the mystery of God that you do not understand.
Ayé tí ìwọ èèyàn mímọ́ wà.
This life that you, these holy ones are.
Ayé tí ìwọ èèyàn mímọ́ wà.
The life where you are is also the wicked that will kill you.
Ó ní ìkà tí ó pa ẹ́ wà. Ọlọ́run fi ẹ̀yin méjèèjì lẹ̀.
God will leave the two of you.
Torí Ọlọ́run tí ó dá tiẹ̀.
Because the God that will answer you, God that will answer the wicked.
Òun náà ni ó dá ìkà. Ẹ bá kọjá.
It is the first person that You are the one who should be most prepared.
Ìwọ ló múra. Kí ìkà má lo agbára lórí ẹ.
So that the wicked one will not usurp power against you.
Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray.
Gbogbo ènìyàn búburú tó fẹ́ lu agbára lórí mi.
Every wicked one person that want to usurp power over me.
Olúwa run wọ́n dànù.
Destroy them.
Olúwa run wọ́n dànù. Ẹ run wọ́n dànù. Ó yẹ yẹ yẹ. Ó jẹ́ sọ̀rọ̀. Ó jẹ́ lẹ́nu.
Gbà lórí mi.
Jésù Olúwa. Jeremiah 6:29. Ó ní ẹ̀wìrì jóná. Iná ti jẹ òjì ẹ̀. Àwọn tó yọ ń yọ lásán. Torí ẹ ò jẹ́ èèyàn búburú kúrò.
Because the wicked one is not taken out of their midst.
Bí èèyàn búburú bá wà pẹ̀lú ẹ, ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́, ayé ò ní nísinmi.
If the wicked one is with you, the first occurrence your life will not have rest.
Bí èèyàn búburú bá wà pẹ̀lú ẹ, ìṣẹ̀lẹ̀ kejì, iṣẹ́ rẹ ò ní lérè.
The wicked one is in your midst. The second occurrence, your work will not be The wicked one is with you.
Bí èèyàn búburú bá wà pẹ̀lú ẹ, ìṣẹ̀lẹ̀ kẹta, ẹ̀mí ò ní gùn.
Your life will be truncated.
Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray.
Ìjọba èèyàn búburú nínú ayé mi, Olúwa fàyà, Olúwa fàyà, ó yẹ ayé mi.
Lórúkọ Jésù.
Bíbélì wípé ó rí àwọn èèyàn búburú La ó dà sọ́run àpáàdì.
Bible says that he saw the Sent to hell.
Ibi mo ti fẹ́ kó gbàdúrà.
This is why I want you to pray. I want you to pray.
Gbogbo èèyàn búburú tí ń bẹ láyìíká táyé mi ò fi sinmi.
Every wicked one that is in my surroundings, that my life is not at rest.
Èèyàn búburú ni.
Wicked ones it is.
Àlá òdì ní gbogbo ìgbà.
Different strange, strange dreams of If you pray, you are going to end up praying.
Bọ́ ọ bá gbàdúrà àlá ogun ló là. Kò sí tó fẹ́ ṣe.
But nothing will As you are, as you are taking on your
Bó o ti forí kọjá káwọ̀. Bẹ́ẹ̀ ló ń lálàá gbọ́dọ̀ gbé ọ lọ.
Evil dreams Evil, evil dreams Dreaming that you are looking for money, you couldn't get money.
Bẹ́ẹ̀ ló ń lálàá ìpẹ́jù. Ó máa ń lálàá pọ̀ wówó tì. Èyí ìṣàkóso èèyàn búburú.
This is the government of the wicked ones.
Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray.
Ìwàláàyè èèyàn búburú nínú ayé mi.
Presence of the wicked ones in my life.
Ikú fòpin sí.
Let death put an end to it.
Ikú fòpin sí.
Let death put an end to them.
Terminate it.
Let death terminate
Ó yá yá yá. Olówó àdúrà tó gbẹ̀yìn.
The last prayer point.
Nígbà tí èèyàn búburú wà ní ayé, tí ìwàláàyè èèyàn búburú wà ní ayé, tàbí ìjọba èèyàn búburú, ìnira yóò wà fún Ẹ wo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa.
The wicked one is in your life. And the presence of the wicked one is in your life. Or the government of the wicked ones. There will be too much struggle. What's happening in Nigeria?
Ìnira pọ̀.
Too much struggle, too much trouble.
Torí èèyàn búburú pọ̀.
Because the wicked ones are We are so troubled.
Ẹ ara ní wá gan. Ẹ̀rí ojú pọ́n wa gan.
We are so troubled on our side.
Olúwa fòpin sí ìjọba èèyàn búburú
Terminate the government of the wicked ones.
Ìjọba èèyàn búburú ní ayé.
The government of the wicked ones, O Lord, in my life.
Bí èèyàn búburú bá wà ní bàbá rẹ̀, o ti dáràn.
In your father's house. If you are in trouble.
Bí èèyàn búburú bá wà ní àná rẹ̀, o ti dáràn.
Your in-laws' house. In trouble.
Bí èèyàn búburú bá wà ní ọkọ ẹ̀, o ti dáràn.
Ones and your husband's house. You are in trouble.
Bí ìyá ọkọ ẹ bá jẹ́ èèyàn búburú, ọ̀ràn ló dá.
Mother-in-law is a wicked person. You are in trouble.
Bí ìfẹ́ ọkọ ẹ bá jẹ́ èèyàn búburú, ogun ni.
Your husband is a wicked person. It is warfare.
Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray.
Ìjọba èèyàn búburú nínú ayé mi, Olúwa dá dúró.
Government of the wicked ones. In my life.
Olúwa dá dúró. Ó yẹ ìsọ̀rọ̀.
Lórúkọ Jésù.
Ẹ jẹ́ gbàdúrà kẹ́yìn kí n tó máa lọ.
Let's pray this one before I leave.
Olúwa gbẹ́sẹ̀ lé ẹkún tí mo sun débi. Ẹkún tí mo sọ orílẹ̀-èdè. Ẹkún tí mo sun orílẹ̀-èdè. Olúwa gbẹ́sẹ̀ lé. Olúwa gbẹ́sẹ̀ lé. Ẹkún àìsòwò. Ẹkún àìnífọ̀kànbalẹ̀ lórí ọmọ. Ẹkún àìníṣe tó dá.
Gbẹ́sẹ̀ lé.
Ẹkún àìṣe.
Gbẹ́sẹ̀ lé ẹkún tí mo sùn débi.
Ẹkún tí mo
Gbẹ́sẹ̀ lé ẹkún tí mo sùn débi.
Olúwa gbẹ́sẹ̀ lé. Gbẹ́sẹ̀ lé.
Lórí ọmọ.
Ó jẹ́ sọ̀rọ̀.
Lórí ọmọ. Ó yá gbẹ́sẹ̀ lé
Lórúkọ Jésù.
Mímọ́, bàbá, gbẹ́sẹ̀ lé ẹkún tí mo sùn débi. Ẹkún tí mo sùn débi. Lórí àwọn ọmọ mi, lórí ayé mi, lórí àìsàn lọ́wọ́lọ́wọ́, lórí ọkọ mi, lórí ọmọ ọmọ ọkọ mi. Jésù mi ò gbẹ́sẹ̀ lé, gbẹ́sẹ̀ lé, lórí Olúwa.
Gbẹ́sẹ̀ lé Jésù.
Gbẹ́sẹ̀ lé. Àmín.
Orúkọ Jésù.
Jesus.
Àti béèrè Olúwa ṣe bẹ́ẹ̀.
Àmín.
So,
Ìjọba èèyàn búburú kó fàyà.
Àmín lórúkọ Jésù Kristi.
Ìwà láàyè èèyàn búburú ayé wa kó fòpin sí.
Àmín lórúkọ Jésù.
Ẹ̀mí mọ́ kó ràn án lọ́wọ́.
Àmín.
Àbí a ó ti máa tẹ̀síwájú láti lọ sí orílẹ̀-èdè mi, lọ sí ilẹ̀ mi.
As we progressing to another nation.
Ọ̀run kó dàpọ̀.
Àmín Jésù Kristi.
Ìwọ̀n bá ọjọ́ 10 táwọn lò bí.
We're going to spend 10 days
Olúwa kó ṣe bí ọba.
Àmín lórúkọ Jésù Kristi.
Kó ṣàánú fún wa.
Àmín.
Ògo ni forúkọ rẹ̀.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín.